London la wà.
New Cross and Clapham Junction. Please keep your legs with you at all times and report any suspicious to a member of staff. This is the London Overground service to West Croydon. The next station is New Cross Gate. You must have a valid ticket or Oyster card to use this train. If you do not, you may have to pay a penalty fare. Thank you.
London la wà. Mo kí Mr. Adesunbọ̀, àlàáfíà lẹ wà ládùúgbò yín. Pancake àtẹyin ni mò ń jẹ. Ah. Mo kí mọ́mì grandma Àjànàkú, mo kí dáadáa mà. Pancake tíyàwó mi ṣe fún mi ni mò ń jẹ. Ó ń lọ sìnrìn sìnrìn. Ó ń lọ sìnrìn sìnrìn. Ó ń lọ sìnrìn sìnrìn. Ó ń lọ mẹ̀dẹ̀mẹ̀dẹ̀. Pancake yẹn ẹlẹ́mìí méje ni pancake yẹn. Ẹlẹ́mìí méje ni. Ẹlẹ́mìí méje ni pancake náà. Mo ti jẹ méjì. Káàkiri máa jẹ méjì tó kú, ebi ń pa mí. Mo fi tọ́jú ẹ̀ tẹ́lẹ̀ ni. Nígbà tí mo dẹ̀ sí Nàìjíríà, ṣé màá máa fi ebi para mi ni? Jẹ́ ẹni wà Nàìjíríà nísìnyí ló lè máa fi ebi para ẹ̀. Ṣé mi tún gbọ́dọ̀ wà lọ́nà kí n máa fi ebi para mi? Ẹ nígbà yẹn kan lé mi. Ẹ so a máa ní láti lá méjèèjì tó kù yìí. A máa sọ méjèèjì yẹn náà di, a máa sọ dòkè dilẹ̀.
The next station is New Cross Gate. Change here for Services.
A máa sọ lókè dilẹ̀.
Alight here for Goldsmiths, University of London.
London la wà.
Luggage with you at all times.
I feel alright.
Anything suspicious to a member of staff.
London mo wà o, I feel alright. Ee, ee, ee. London la wà o. Tó bá ti dé Peckham, wàá ráwọn ọmọ Yorùbá ní ibẹ̀ o. Tó bá ti dé Peckham, wàá ráwọn ọmọ Yorùbá ní ibẹ̀ o. Ìgbà kan làwọn èèyàn máa ń jẹ KFC. Àwọn ò ń jẹ KFC mọ́ nísìn. Ibi tá a jẹ chicken dé o, àwọn adìyẹ tún sá fún wa. I'm heading to the studio, Mrs. Angela. How are you, my sister? I can't love you less. Kudos to the job you're doing to humanity. It's pancake, my wife make it for me, so that I don't eat outside. I don't eat junks outside. This is homemade. These are the most cheapest thing that our people are suffering and lacking in Nigeria. Nigeria is the capital poverty of the world. And it's meant to be the sixth largest crude oil producer. How's the children, Angela? I have a program at 6 o'clock, so I'm heading to the studio. We want to talk about Nigeria issue again. Eunice, you want chop pancake, my sister? This pancake is nice, oh.
My wife doesn't like me to eat outside, especially with the nature of the job I'm doing, so that nobody can poison me. But there's so many people looking for me now. Buhari is looking for me. DSS looking for me. Even some Yoruba people are looking for me as well. So, Eunice, how are you, my brother, my sister? I have water and I have tom. You know the tom tom. If you see the way the tom tom is now, it's very small. Eh? Why is it? Why is the tom? I cannot even see the white line anymore in the tom tom. Are you not working today, Angela? Are you off today? Abroad, we work back to back. Yeah, the children just came back from school. They'll probably be sleeping by the time I'm back. Should I eat the last one or should I keep it? Let us vote. Should I keep the last one or should I eat it? What should we do with the last one?
The next station is Brockley.
Do you want me to keep it or you want me to eat it? Must be. Must be. Adam Olamilekan, you say you are hungry. Ah, sorry. Oh. You see? You see the pancake? The pancake is so nourished. It has some egg, butter. Oh, you're at work? Okay. All right, my sister. I met Angela, was it in 2018? We met at ShopRite in Ikeja. After so many times on Facebook, we eventually met in person. That is even before Yoruba Nation now. And some people think I started yesterday. You must be joking. Ah, must be tí ní kí n jẹ ẹyọkan tó kù. Màá wá mú mi sí. This is what we are saying to our people. Ah, no, Angela, I can't keep it for later. Mba. It's too sweet. If I didn't start it, it's a different thing. I have to finish it. I will drink water and I have biscuit. When I'm going home, I will eat a little bit of biscuit. I have to finish it now before I get to the studio and then drink water. I'm going to drink pure water. Pure water, tútù rèé. Pure water, tútù rèé. Mo ní pure water, súnmọ́ bíbá fún mi ní pure water. Because I have 2.5 hours program. Ẹ bá wo bí bàbá kan ṣe ń wò mí níbí báyìí. The way wey the man dey look at me, say make he come slap me. Bàbá yẹn wà níwájú mi. Wá bó ṣe ń wá rójú tó fi ń wò mí. I think I should start doing skit. I think a lot of people are making. Oh, hey, my brother, 84. I think a lot of people are making money on this skit and comedy. Báwo ni jàre? O ì tí pè mí kó fún mi ní update o lórí TV. Ọlọ́run fún ẹ ṣeun. Afternoon, my brother.
Mind the gap between the train and the platform.
Ah, ọ̀la mo gbádùn pancake. I almost told my wife not to give it to me o. Nígbà tó ṣe. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun náà. A lot of people have advised I should not eat out because there's so many people that have bad intention. Bàbá kan lẹ́yìn bó ṣe ń wò mí níbí báyìí. Bàbá yẹn dàbí àwọn Fúlàní. Bàbá yẹn bó ṣe ń wò mí. Ó ń wò mí bẹ́ẹ̀ tó kó gbá etí mi. Bishop Adesina. Lálàáfíà lẹ́wà. Mo ń send àwọn ọ̀kan kan sí yín ṣọ́ ń get in touch pẹ̀lú yín, Bishop Adesina. Pure water tútù rèé. Ọmọ lómi, ọmọ lómi, súnmọ́ bíbẹ̀, fún mi lómi. Fún mi lómi. Pure water tútù rèé. Pure water tútù rèé. Pure water tútù rèé.
Must be pure water tó fún mi yóò tutù tó, ṣé kò síná ládùúgbò yín ni? Gbogbo ẹ̀ ṣe wá ń gbóná burúkú burúkú báyìí. Must be. How this pure water come be like this, must be? This pure water no cold o. Mo ò ra pure water yìí mọ́. Wàláì, bàbá yẹn dàbí Fúlàní ni. Ìjọba rójú tó fi ń wò mí. Ó ti gbójú ẹ̀ kúrò nísìnyí. Pure water tútù rèé. Pure water tútù rèé. Ọmọ ní pure water dá o. Kóòkì tútù ni mo fẹ́. Ee, ìyá mi Kentos. Pure water tútù rèé. Pure water tútù rèé. Ìjọ tí Fúlàní bá ti wọnú UK, wàhálà ti dé nìyẹn. Must be ṣo ní change. Ṣo ní change ₦1,000. Má mú owó mi lọ, must be. Must be, má mú owó mi lọ o. Ṣé mo pé owó Yorùbá Nation ní gbogbo à ń ná? Àwọn wèrè. Àwọn wèrè. Ọ̀tà tútù rèé. Ẹ rí i pé yín Koiki Media sharp dáadáa.
Next station is Forest Hill. Please mind the gap between the train and the platform.
Ah, omi yóò tutù báyìí, pure water yóò kò taste dáadáa. Must be ìbólẹ̀ ti ṣe pure water yìí. Kò taste dáadáa lẹ́nu. Ó ṣe wá ń lọ́ lẹ́nu báyìí bí alum. Ẹ kí ló ń pẹ́ lẹ́rìn jùlẹ̀ tó sìn? Omi ṣe wá ń lọ́ lẹ́nu bí alum báyìí. Pure water tútù rèé. SDG Gold, United Nations. Pure water tútù rèé. Ìlú wèrè. Ìlú tó lè fáwọn èèyàn lómi. Everybody wá ń ṣe pure water. Pure water yìí must be must sue ẹ sí court. Must be, I'm gonna sue you to court. You know I just came back from London and you are giving me this pure water that is not tasty. You know I don't drink this in London, you know. We drink Volvic in London. Ìlú wèrè. Everybody dey do pure water. Ẹlòmíì omi kànga ló ń rọ sí tẹ̀ mu. Ẹ wá náà ní diarrhea. Ṣé máa ní food poisoning ní Nàìjíríà ṣá? Ìbàràpá lẹ ti ṣe à ìyẹn tún da bẹ́ẹ̀. Ṣẹ́yìn tèmi, Yorùbá Nation, as we always say, sórí industry kan lélẹ̀, òun ló wà lẹ́yìn mi. Industry sórí building yìí, Ọlọ́run mọ̀ tá ń ṣe níbẹ̀. Gbogbo industry làwọn ti sọ di church ní Nàìjíríà. Ẹ lọ sí Ìkẹjà, everywhere has been turned to church. Shout out to everyone once again. Egungun mi ti wá lé nísìn. I can go. Ìyá mi Ruth àbí ẹ mo ní kí Masbi fún mi lómi, omi tó fún mi yẹn ó dàbí alum lẹ́nu. Ah, poverty, a bastard. Wàá jọ oúnjẹ ọ̀tá ẹ̀ ni ẹ ẹni tí mo jẹ ẹ nísìn ó tún dalẹ̀ when I get back home. Kí ni time nísìn? We're at the same time in UK and Nigeria, so the time is just about 5 o'clock now. Must be omi tó rà wá yìí máa sọ fún NAFDAC. Must be, I'm going to report you to NAFDAC because this water is not tasting very well. I'm going to report you to Buhari. Okay? Must be, I'm going to report you to Fashola. I'm going to report you to the local government. Ṣé èèyàn lè report èèyàn fún local government ṣá ní Nàìjíríà, ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà? Is it possible to report somebody at the local government in Nigeria? Pure water tútù rèé. Ṣé wàá rọ́ mi tútù? Ẹni tó ra nkárá ò jẹsẹ̀ mọ́ o. A ti sọ gbogbo industry láti sọ di church àti mọ́ṣáláṣí. What a very sad situation we are finding ourselves. Ẹ jẹ́ kí n máa fún yín ní view ní London ó ṣe rí jàre. Ẹ̀wọ̀n tèmi tó fẹ́ wo bí London ṣe rí. At least tó bá ti gba visa, máa follow Koiki Media, wàá mọ bí London ṣe rí. Kí ló ṣe lè tí kò fẹ́? Ló ṣe lè tí kò fẹ́ connect. Ẹ má bínú, mọ́ bọ̀.
West Croydon. The next station is
Ẹ̀hán. Ìwọ náà máa wo bí London ṣe rí, kò yẹ nísìn, kò jù báyìí náà lọ. Ọlọ́run. Gbogbo ohun tó ń wò yóò ti pẹ́. Koiki pepper dem bẹ́ẹ̀ ni. We are Masbi náà ti bribe NAFDAC. Masbi, ẹ má jẹ́ Indomie mọ́ o. Wọ́n ní Indomie tó ń kó wọlé nísìnyí, gbogbo ẹ̀ ló ti ní kọ́mánù. Ìwọ́dẹ ló ti lọ ra pure water tó ṣiṣẹ́ yìí. Ẹ́ They will end up detain the reporter and demand for money. Lágbára. Is it possible to complain at any of our 774 local government in that contraction we call Nigeria? Is it possible? Ṣé mo lè ṣe complain desk wà ní local government ní Nigeria? Because mo fẹ́ complain because omi tí Masbi fún mi kò lọ lẹ́nu dáadáa. Omi yẹn dàbí alum. So mo fẹ́ lọ complain. Ah, Bújù sọ pé never. Ta la máa wá complain fún báyìí nísìn? Ṣé bí Masbi ṣe máa wá jẹ lọ nìyẹn, tó máa ṣe fake omi sí gbogbo ilẹ̀ Yorùbá, tó máa wá sọ fún, because wọ́n ti ní owó tí Masbi ná, owó Yorùbá Nation ni. Bí a kò ní iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀, wọ́n fẹ́ lówó náà, wọn ò gbà ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation rárá. Masbi ti wà before èmi, wàláì. Masbi gan popular ju èmi gan lọ. Ẹ̀yin lẹ́ẹ̀kan mọ́ ni Ṣòwòrẹ́ bẹ́ Masbi títí títí, ó fẹ́ lò fún propaganda. Ṣòwòrẹ́ títí wa, Masbi lóhùn ọ̀fẹ́. Masbi has been a very popular guy when he say, we kill all our baby. Báwo ló tẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn níjọ́ náà lọ́hùn? Masbi has been around for a long time. Ó kàn ti chop up nísìnyí. Ẹ Masbi ó máa ti chop up. Wọn ní ó ti jẹ́wọ́ Yorùbá Nation, ó ti chop up. Àwọn wèrè, wọ́n ní Masbi ti jẹ́wọ́, ó ti jẹ́wọ́ Yorùbá Nation, ó ti chop up. Ìwọ náà ṣe ń rí adé tó bá tẹ̀ tí gba visa London, ìwọ náà máa bí London ṣe rí lẹ́ǹkankan. Kóìkì bí London náà kò jù báyìí náà lọ lọ́hùn. But mo fẹ́ report Masbi. Báwo mo ṣe fẹ́ report ẹ̀? Ẹ fún mi ní ẹ fún ẹ, ta ló ní Masbi? Kí ni local government ẹ? Because mo fẹ́ send email sí wọn. Gbogbo tí mò ń sọ ẹ, kẹ́ lè máa fi wo bí Nàìjíríà ò ṣe ṣiṣẹ́ nìyẹn o. Masbi, mo mọ̀ pé wọ́n ní fún mi ní email. Can anybody send me the email? Masbi, kí ni local government ẹ náà? Kọ́kọ́ sọ local government ẹ so that màá lè mọ. Okay, ó ti ní Ìbàràpá. So can I get the email address of the local government of Ibarapa? I want to report somebody because the water the person sold to me is not working. Jack Olushola, mo fẹ́ report Masbi. Ó ti ṣẹ̀ mí because mo ní kó fún mi ní pure water tútù rèé. Omi tó dẹ̀ fún mi ó gbóná, omi yẹn tún dàbí alum. So mo wá fẹ́ report ẹ̀ sí local government. Ẹ̀gbọ́n mi Jago Olúṣọlá, ṣe mọ email address Ìbàràpá local government? I want to report somebody. I want to report Masbi to Ibarapa Local Government Council. I need the email address and the telephone number of their complaint desk. Ah, òyìnbó kárí láyé, òyìnbó kárí láyé. Àṣé gbogbo kínní, àṣé kò ń ṣe tó le. Just employ somebody there. They do 8 to 5, and the next person do 6 to 9 or 6 to whatever in the morning, or you have an automated system. Masbi ò lè jẹ́ lọ, mo gbọ́dọ̀ report ẹ̀ because mo ní ó fún mi lómi tútù. Number one, omi tó gbóná ló fún mi. Omi yẹn gbóná, kò tútù rárá. Owó tútù dẹ̀ ló gbà lọ́wọ́ mi, and I have to report you to the local government.
The next station is Amerley. Please mind the gap
Mo kí Mr. Tajudeen. Tó o bá dé London rí, kò jù báyìí náà lọ. I pray that we have all these kind of stations in place. Kò ń ṣe Lagos nìkan. I know Lagos is doing very well. They are moving forward, but we want the same system. I want a real system to be in Ondo State, in Ogun State, in Kogi, Kwara, Oyo, Osun, Ekiti, where our people can move from point A to B. Bọ́ọ̀sì débi tí mò ń lọ, Uber débẹ̀, mọ́tò débẹ̀. Ah, àdírẹ́sì France lẹ́ ń fún mi. No, mo fẹ́ àdírẹ́sì ti Ìbàràpá Local Government. Mr. Sunday Adébánjọ, France kan ni mo ti fẹ́ report Masbi. Àìtí gbé case yẹn dé United Nations. Lọ́wọ́lọ́wọ́ lórí local la ṣe ń bá fà á. Tí Masbi ò bá wá gbọ́, màá gbé lọ sí African Union níbi tí màá ti lọ report ẹ̀. But for now, mo kọ́kọ́ fẹ́ report ẹ̀ sí Ìbàràpá Local Government. Ibẹ̀ ni mo fẹ́ report Masbi sí lọ́sàn-án yìí. Ta ló mọ nọ́mbà Ìbàràpá Local Government? Ibẹ̀ la fẹ́ report Masbi sí láàárọ̀ yìí àbí lọ́sàn-án yìí dẹ̀ ni. Masbi, ẹ o ti wá lọ ṣe Kóìkì báyìí. Ẹ mo náà fún mi lómi tútù, pure water tútù rèé, pure water tútù rèé. A system that could not work for 63 years. Olúkàlùkù kàn lábẹ́ ni.
Jí owó, jí owó, jí owó, jí owó. That's why they can buy millions of pounds property here in UK from the stolen wealth from Nigeria. Juliet Tosin, kí ni wọ́n sọ? You want to report thief to criminal. Very funny. It's like when Ilana report Nigerian politician to Nigerian court and still expecting a good result. Ah, Masbi ti sá wá sórí YouTube o. Masbi, ibi tó bá wà ní kò sá lọ. Bó wọn kò sá wá síbí London. Tó bá ti dé London, máa wá sue ẹ sí British High Court níbí báyìí. Torí omi tó fún mi yóò dá rárá, Masbi. Masbi, ò lè bribe. Tó bá bribe wọn ní Bàràpá, máa gbé ẹ lọ sí Lagos State. Bíbẹ̀ láti máa ṣe case yẹn, bó ṣe ń ṣe case àbúrò wa tó pa ní Lagos State tó ń pè ní Bámiṣe. Ìyá mi yẹ ti kan ìrìn káàbọ̀ sórí ètò. Lọ́wọ́lọ́wọ́, à ń report Masbi ni, torí pé Masbi ti fún wa ní pure water tútù tó tútù rárá. Ó polongo pure water tútù fún Koiki Media. Mo dẹ̀ ra pure water yẹn lọ́wọ́ ẹ̀, àmọ́ ẹbu ló gbélé mi lọ́wọ́. Masbi, UK láti máa parí case. UK lèmi àti Masbi ti máa parí case. Màá ní kó fún ẹ ní visa kó máa bọ̀ nísinsìnyí, but kó wá make sure pé tó bá ti fẹ́ dé Heathrow ni kó pè mí, torí èmi mo fẹ́ wá gbé ẹ ní airport. Èmi ni mo gbé ẹ ní airport, torí British ó gbọ́dọ̀ protect interest mi bó ṣe ń protect interest Nnamdi Kanu lọ́wọ́lọ́wọ́. Torí Nnamdi Kanu, British government ń protect interest ẹ̀, ìyẹn ló ṣe ní kó bá wọn tọ́jú ẹ̀ pamọ́ sọ́dọ̀ DSS. But ó wá ta omi, mo ní ó ta pure water fún mi, ó ń tó ta fún mi, Masbi. Ó wá rọ pure water, ó rọ́ sínú kiragolis. Má bẹ́ẹ̀ fan tó tán lẹ̀, má bẹ́ẹ̀ fan tó tán lẹ̀, Masbi. Torí omi yìí lọ lẹ́nu, ó dàbí talom. Omi yẹn dàbí alum lóde. Ah ah, ẹ ó rò pé ó lè jókòó sí Bàràpá kó máa intimidate àwa tá wà ní London. Èmi náà sọ fún ẹ pé ọmọ Ìbàràpá gan lèmi náà fúnra mi. Àbó mọ bó ṣe ń lọ ni ẹ, àbó mẹ́ kí n dàrú mọ́ ẹ lọ́wọ́ ni, Masbi. Ẹ ń sanwó fún government, gbàtẹ́ wá ń sanwó fún government lọ ní kó máa ta omi tó tutù. Ṣé wọ́n fún yín níná ni, Masbi? Ṣé government ò fún ẹ níná? Ṣèbí government ń supply iná sí Niger, wọ́n ń supply iná sí Benin Republic, wọ́n dẹ̀ ń supply iná sí Ghana. Kí ló dé tí wọ́n fún wọn níná tó fi wá ń ta omi tó tutù fún mi? Ó dẹ̀ ń polongo pure water tútù rèé, pure water tútù rèé, but ó wá ń ṣèkà fún mi. Ẹ́ tailor tí mo ní kó bá mi ránṣọ, mo pè lánàá nísìn, ó náà wọn ò níná láti jẹta. What is going on in this country, man? Eh? What is going on in this country? Mo dé lánàá náà nísìn, mo ti dé Kútọ̀, mo wá dé fìlà. Ìsójà kan ní, "Why are you putting on the money?" Shut up there, I'm just coming from UK, man. Ṣé o rí pé fìlà UK ni mo ti ń wọ̀ bọ̀ ni mo fẹ́ fún yàn kan ní Nàìjíríà mo ṣe dé lánàá? Ṣé o rí pé mo ti dé ni? Ẹ́ ṣé o mọ̀ pé British soldier kì í nàyàn tó bá wà lójú títì ni? Sójà yẹn ní, "Where are you from?" Mo ní, "I'm from UK." Ó ní, "This is Nigeria." Mo ní, "And then so what? Kò ń ṣe British ló colonize wa ni? Ṣèbí British tó colonize wa, wọ́n allow kémi máa dé fìlà, wọ́n dẹ̀ ní mo lè máa gbé sójà bag káàkiri. Kí ló wá dé ẹ́ tí Nigerian military wá ń threaten mi? Kí lẹ̀ ń threaten mi fún? Ẹ rí ìbọn lọ́wọ́ mi ni, àbẹ̀ ẹ rí àdá lọ́wọ́ mi ni? Ẹ kí ló ń ṣe yín báyìí? Mo ní mo lọ sí Kútọ̀ lánàá, mo fẹ́ lọ ra wàrà, mo wá dé fìlà yìí. Làwọn tó wá máa sọ pé, "Ah, Mr Koiki, ẹ má dé fìlà." Mo ní, kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń bọ̀ táàrọ̀? Kí ló ń bọ̀ lókè? Àní a fẹ́ dá dúró, àwọn kan ní ká má dá dúró. Ìwọ́dé ọdẹ fìlà yìí ní Nàìjíríà, British tó kó wa papọ̀, wọn ní èmi lè dé níbí báyìí. Kí ló dé? Àbí akíntú ó dà pé mo fẹ́ dé tó jẹ́ olótùtù, mo tó jẹ́ olótùtù, mo fẹ́ dé jàre. Eléyìí tí mo dé yìí ó ń ẹ jẹ́ ń dé fìlà míì. Ó dà pé mo ní tó jẹ́ olótùtù. Ah, kí ló dé náà? Kí la gbé, kí la jù ẹ́? Ah ah, ìlú wa ni fìlà mi wà báyìí o. Ẹ́ kí la gbé, kí la jù? Ah ah, èmi ọmọ Britiko tó ṣẹ̀ dé lánàá. Ẹ́ mo tún ti dé fìlà mi o. Ẹ́ ó dà pé ìtí mo dé yẹn ló ń bí sójà nínú. Mo ti wá change ẹ̀, mo ti dé míì. Ṣé lè yà máa bí sójà nínú tí bá délé? Kí ló dé náà? Ah ah, Ayọ̀míkún Dámíjọ, àbúrò mi tó da, welcome on the board. Kí ló dé náà? Ẹ mo dé sábẹ́òkúta lánàá, mo wọ face cap sójà, wọ́n ní kí n má wọ̀ yẹn. Ṣé ti bá délé, ṣé lè wọ̀ òkè? Ṣé sójà ò ní nà mí tí bá délé? Must be.
Eléyìí fún òtútù ni. Tó bá ráwọn èèyàn tó dé fìlà tó bo etí, òtútù ló mú wa létí ni. Ẹ̀yìnrín là ń pè é. A máa ṣe ṣín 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 ṣín. Ẹ mo dẹ̀ fi kọ́ fún kan fún wa lo one week lásán. Ẹ kí n yọjú àwọn ará ilé, kí n dé Jẹ̀bú Òde lọ́ba ní títì òde bẹ́ẹ̀. Mo ní kí ló dé, wọ́n ṣe títì lọ́nà ni. Wọ́n ní omi ti ya agbára, omi ya ṣọ́ọ̀pù, agbára ya gbogbo ẹ̀, wúwẹ́ ti mọ́tò mi bá takú sí Lagos Ìbàdàn Expressway lánàá. Màá report yín fún Fáṣọlá o. Ah ah, kí ló dé náà? Màá report yín fún Fáṣọlá. Mo need the freedom of information, freedom of speech. Mo fẹ́ report contractor tó wà lórí Lagos Ìbàdàn Expressway tó ní àwọn èèyàn wa lára. Kí ló dé náà? Ah ah, ẹ káàbọ̀ sórí ètò jàre, mọ́mì mi dáadáa, dé Ṣeun Adélani. Mo ń report Masbi lọ́wọ́, ó ta pure water tó tutù fún mi. Àná ni mo dé, mo wà lábẹ́òkúta báyìí. Pàdé mi ní pepper soup joint yẹn, ìwọ tó bá fẹ́ rí mi. Sáré pàdé mi ní pepper soup joint. Ẹ ta ló mọ pepper soup mu? Ẹ kí ló dé? Ẹ mo kàn dé fìlà ní, mo dé face cap tó jẹ́ ti military. Ṣé lè wà òkè? Ṣé sọ́jà ò ní nà mí? Ṣé mo lè wọ ilé lọ sí Àbújá? Ẹ ṣèbí British ló colonize wa, kí ó ṣe wá ń le tó tó kó bí kínní. Ẹ kò sí electricity ni. Owó tó Ọbásanjọ́ gbà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, tó gbà lọ́wọ́ wa ńkọ́? Ṣèbí Ọbásanjọ́ $16 billion ló gbà, kò ṣe náà ni. So ẹ wá ń sọ fún mi nísìsiyìí pé Buhari ò ṣe ná for 8 years. Buhari ń bọ̀ ní London ní Saturday. Mo gbọ́dọ̀ rí Buhari. Kí ló dé náà? Wọ́n á ní àwọn èèyàn wa lára. Ẹ Buhari náà máa ṣe ná, òun máa ṣe ná, òun máa ṣe ná. Kí ló dé tí Buhari ò ṣe ná fún wa? Buhari, a máa wá nǹkan ṣe sọ́rọ̀ ẹ̀. Ṣèbó ń bọ̀ ní London? Buhari, ẹ̀ á pàdé ní London, wàá pàdé mi. Kí ló dé? Ah ah, ṣé bàbá oní o máa mú change wá, oní next level, o rí nǹkan kan ṣe fáwọn èèyàn wa. Kí ló dé náà? Wọ́n ní Ọba Solomon sọ pé stupid people with stupid knowledge. Mo kí n ìyá wa, Olúwa ṣeun. Ah ah, ẹ wá ń ní àwọn èèyàn wa lára, kò sóúnjẹ, àwa dẹ̀ ti jẹ pancake ní bíbá yìí nísìn. Ẹ ní àwọn èèyàn wa lára. A dẹ̀ sọ fún British pé kó ṣí border, kí n tẹ̀ jẹ́ káwọn èèyàn máa bọ̀ níbí bíbá ẹ, kájọ máa gbé ní bíbá ẹ. Kí ló dé náà? Ẹ̀ṣẹ̀ ogan láṣẹ ká láṣẹ gan. Ẹ ọkùn ti ní backpack ni máa ń gbé káàkiri. Ẹ backpack náà ni. Ah ah, kí ló dé? Kí la ṣe fún yín náà? A náà ṣe Nàìjíríà mọ́. A ní Nàìjíríà, ẹ má bínú ẹ̀yin tèmi, a ní Nàìjíríà ò ṣiṣẹ́. Ah, kí ló dé náà? Mo kí ẹ jàre tèmi Azeez, kò ní bàjẹ́ fún ẹ. Ah, aláwa ṣẹ̀ báyìí. Ìgbòho òòṣà ìmọ́lẹ̀ Yorùbá ń ṣẹ̀rù bá wọn, òòṣà fún rẹ̀. Ọmọ tó ń sọ, ọmọ tó ń sọ ní Ìgbòho. No Ìgbòho ẹ lọ anywhere, ẹ bá lárí mọ́ anywhere. Ìgbòho òòṣà, owó babadami, ẹkùn ọkọ Fúlàní, ẹkùn ọkọ Fúlàní. 8 years Buhari oná máa mú change wá, oná máa mú next level wá. Èmi ti ń bọ́lẹ̀ nìyẹn o. Ẹ̀yin tèmi, mo rí yín náà báyìí o. Ẹ ó bá dago 6, ẹ àbí kí n tún lọ wọ train tó tún padà sẹ́yìn ni? Ìyẹn ò ní da bẹ́ẹ̀ náà. Ẹ bó tẹ̀dé London rèé, ṣáà ti ráwọn òyìnbó lẹ́yìn mi. Àbó òròyìnbó ni ìwọ náà ṣáà róyìnbó pẹ́ẹ́pẹ́ lúkúlúkú pẹ́ẹ́pẹ́. Oya, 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 oya. Thank you. What's this for?
Always staying safe on the railway.
Always stay safe. Okay. Àwọn ní ká stay safe o, má lọ kó síbi train track sórí. Information ló ṣe pàtàkì, ló ṣe kókó. Ìlú òṣì, wọ́n máa tọ́jú information fún yín. Sórí nǹkan fún mi nísìn. Wọ́n ní staying safe on overground. Have you caught on the train? Sórí ran. Wọ́n ṣẹ̀ fún mi lélẹ̀ ni. Information. Ẹ̀yin ọ̀dẹ̀, ẹni Koiki kàn sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Information là ń fún yín lójoojúmọ́ náà. Sórí information náà lọ fún mi nísìn sórí. Màá wá dé ilé, màá kà á. Because wọ́n mọ̀ pé tó bá ṣubú, ó máa sùn wọn náà. Mo fẹ́ sùn Masbi nísìn. Ẹ bá ń wá local government Ìbàràpá. Masbi má bẹ́ẹ̀ fan tó tán lẹ́sẹ̀. Mo ní sọ pọ́ rẹ̀ lè máa tiẹ̀. Ó ta omi tó ṣiṣẹ́ fún mi. Kò séèyàn kankan tó máa wá di pé gbàgbós.
Ẹ sórí bó ṣe ń lọ, ìmùkọ̀ máa ṣọ́ọ̀ṣì ni wàá kọ́ touch. Tẹ bá ti touch, ó dà pọ́n náà ti ṣeré ẹ̀ sí Lagos State. Wọ́n ti ní kí yín máa threaten yín mọ́kọ́ ti ṣeré ẹ̀ sí Lagos State, àbí bẹ́ẹ̀ kọ́? Mo kí ẹ̀yin tara Croydon, ṣàlàáfíà lẹ wà? Ṣé mo bó ṣe ń lọ? Croydon la wà, I feel alright. Ee, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Ìwọ náà rí ṣe ti rí London. London náà jù báyìí lọ, must be Ọlọ́run. Tó bá ti dé, ìwọ ṣáà pè mí, a máa jọ pàdé ní West Croydon. Màá wá wá sùn ẹ ní London, torí pé London ni wọ́n ti sign amalgamation. Èmi àti ẹ àjọ máa fan tó tán lẹ̀ ni, torí pé èmi ọmọ British. Bí Nnamdi Kanu ṣe wà níbẹ̀ nísìn, DSS ní àwọn bá British tọ́jú ẹ̀ ni. Kí ló dé náà? Orí bí generator ṣe ń dún pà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 , igbó gbogbogbogbogbogbogbò, igbó gbogbogbogbogbogbogbò, igbó ìgbà gbàgbàgbà tó ti rí generator tó ń dún torí bó ṣe ń lọ náà nìyẹn. Ẹ rántí ilé tí mo fi wọ̀nyí, ṣe rí pé ó ti ń di bẹ́ẹ̀. Ilé yìí máa dà wó. Ẹ gbà wá o. Lórúkọ Jésù, ilé yìí ò ní dà wó. Lágbára ìjẹ́ Jésù, ilé yìí ò ní dà wó. Lórúkọ Jésù, ní ti bàbá, ní tọmọ, títẹ̀mí mímọ́, ilé yìí ò gbọ́dọ̀ dà wó. Wèrè country. Insha Allah, àwọn tó ń kọ́lé yìí, ẹ ní jẹ́ kí lè kó dà wó, kó pa àwọn èèyàn sílẹ̀ lẹ̀. Ha, ilé yìí ò ní dà wó o. Ẹ má jẹ́ kí lè kó dà wó o. Ìlú wèrè, ìlú tó yẹ kọ́ reformat brain everybody tó wà níbẹ̀ àtẹ̀mí gan sef. Mad country, mad people all over the place. Sórí bó ṣe ń lọ. Safety ó ṣe kókó, safety ó ṣe pàtàkì. Lágbára ìjẹ́ Jésù, ilé yóò ní dàwó. Ẹ sọ àmín ni, ẹ máa sọ àmín. Lórúkọ Jésù, ilé yìí má dàwó. Lágbára ẹ̀jẹ̀ Jésù, ilé yìí má dàwó. Mad country, ìlú wèrè, ìlú tẹ́ ẹ̀ train àwọn èèyàn, tílé wa ń dàwó, tó ń pa àwọn èèyàn ní Lagos State. Sanwó-Olú, ó yẹ ká mú ẹ lọ sí criminal court ni, ẹ̀wọ̀n ló yẹ kó máa gbé. Ṣé ń ríran o? Ṣé rí? Ẹ ṣáà máa rántí bí lè ṣe dúró sí. In another 3-4 months nísìn, gbogbo interior lọ́mọ máa ṣe lọ. Wọ́n dẹ̀ ti tà tán bó ṣe wà yẹn. Ojú ẹlẹ́gbà, ojú ẹlẹ́gbà, ojú ẹlẹ́gbà, wọlé pẹ̀lú ṣe ń jẹ. Ojú ẹlẹ́gbà wọlé. Gan bọ́ọ̀sì, gan bọ́ọ̀sì, gan bọ́ọ̀sì. Ẹ má gan bọ́ọ̀sì o, mọ́tò. Ẹ má jẹ́ kí bọ́ọ̀sì gbẹ o. Ìlú wèrè, ìlú tó ní system, nothing is working. Ìlú wèrè. Àwa ń sọ fáwọn èèyàn ní shut up. Kóìkì, kí ló wà ní London tó fi ń wọ̀n wá wèrè? Òun náà ní tó wà ní London náà mo fi ń wọ̀n ẹ́ yìí. Ah, generator lọ fi ń power náà léyìí o. Hey, ǹjẹ́ tíyàn bá ra lé sí bíbá, ǹjẹ́ lift ò ní máa há? Ǹjẹ́ lift, ǹjẹ́ ìwọ náà mọ̀ pé lift máa dókè? Àbúrò pẹ́sẹ̀ lọ́wọ́ máa fi lọ sókè ní wèrè. Lift ló ń lò ó ní 2023. Valo jomo kí ẹ ń bẹ̀ jáde yan tèmi. Mad people all over the place. A ní Nàìjíríà ò gbádùn, ìlú tó ti ya wèrè. Soríran, soríran. Lágbára ẹ̀jẹ̀ Jésù, ilé yìí má dàwó o, má dàwó, mò ń bẹ o. A náà gbọ́dọ̀ reformat gbogbo brain yìí tó wà níbẹ̀. Home office wà ní ẹgbẹ́ kan bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn máa ń sá fún ni. Tá bá ti gba ìlú wa tán, immigration wa gbọ́dọ̀ le, torí pé n tí ìlú yìí ṣe fúnra àwa báyìí, àwa náà gbọ́dọ̀ sórí. Home office building wọn ló wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yẹn. Ilé ńlá la máa ń pè. Àwọn kan fẹ́ dé gbogbo bíbáyìí. Tó bá ti gbọ́ home office báyìí, wọ́n máa kánlẹ̀ ni. Home office wà ní somewhere around there. Tó bá gbọ́ home kí ni báyìí, àwọn èèyàn máa ya, wọ́n máa kánlẹ̀ ni. Home office kẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn èèyàn wọ́n bẹ̀rù home office bishop ọ̀nà. Home office tó ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn sílùú yìí, 14 years lọ́ fi dẹ́mi náà dúró. Àwọn sọ fáwọn èèyàn wa pé ká máa lọ. Kí ló ń ṣe lè tó ń roll roll bíi Jango Rover epo mọ́tò báyìí? Ẹ ilé yóò gbọ́dọ̀ dàwó lágbára ẹ̀jẹ̀ Jésù. Tó bá dàwó pẹ́rẹ́, wọlé pẹ̀lú change ẹ̀. Brixton ló ń lọ, Brixton ló ń lọ. Wọlé pẹ̀lú change ẹ̀ o, wọlé pẹ̀lú change ẹ̀ o. Brixton ló ń lọ o, wọlé pẹ̀lú change ni o. Mo kí ẹ ń bẹ̀ Kazo Studio, èèyàn ti Kóìkì. Ojú ẹlẹ́gbà, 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 wọlé, wọlé. Sórí ó tún wọlé, wọlé, wọlé. Ó wrong tó ń ṣe yẹn o, kò gbọ́dọ̀, kò yẹ kó ṣí bọ́ọ̀sì yẹn. Ẹ ó wò ṣe fún wọn ni. Sórí níta fẹ́ kọ́ síbí báyìí ní sórí ẹ, tó bá parí ẹ̀ tán, níta fẹ́ kọ́ síbẹ̀ nìyẹn.
Ìwọ wà níbi tó máa kó máa sọ pé Nàìjíríà máa work o. Mú kí Eunice Uchechi Peter. Ojú ẹlẹ́gba wọlé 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 pẹ̀lú ṣẹ́ńjẹ́ ni o, wọlé pẹ̀lú wọlé kanlẹ̀, wọlé kanlẹ̀. Ìlú wèrè, ìlú tó ti sínwín, ìlú tó ti sínwín. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. London la wà, I feel alright. London la. Àwọn ọlọ́pàá yẹn wò mí, àwọn ẹ̀pẹ́ iṣẹ́ ọ̀bọ̀ ìwà òkè báyìí. London la wà, I feel alright. Ee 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 ee, ilé yẹn máa wo lágbára jẹ́ Jésù. Ilé yẹn máa wo lórúkọ Jésù Kristi ní tẹ̀mí mímọ́, orúkọ Jésù Kristi. Ilé yẹn ò gbọ́dọ̀ wó, ilé yẹn ò gbọ́dọ̀ wó lágbára ìjẹ́ Jésù. Ilé yẹn ò gbọ́dọ̀ wó, ilé yẹn ò gbọ́dọ̀ wó lórúkọ Jésù, inshallah. Ìlú wèrè àní kankan ṣiṣẹ́ ìtàbí ẹbí. Wàá kọ́kọ́ dé London kó tó máa ṣe tèmi náà ṣe. Orí ẹ̀ gbalẹ̀. Wàá kọ́kọ́ dé London náà, wàá lọ gba visa. Tó bá ti wá gba visa, wàá wá ṣe 14 years. Kò bá máa rí, wàá go through immigration. Tá a bá ti gbàlúwa, táwa náà dá dúró, kí ló ṣe eré tó ń rò? Immigration wa gbọ́dọ̀ lè mú kí ẹ mẹ́jàre. Késo bàbà Késo studio. Tá a bá ti gba country tiwa náà, tá a ti dá dúró, immigration gbọ́dọ̀, ó gbọ́dọ̀ lé ní, because immigration is the backbone of any country. That is why the British have refused to allow people to come in anyhow. But countries that are not even up to Nigeria or even up to some of our local governments, they allow them to land here in UK. They stay here for a couple of days and they go back. And this is why we are saying to our people, it's not a funny matter when we are saying Nigeria is not working. Sowore is saying the same thing. He's been asking for it. You are not going to vote for Sowore because Sowore that would have done turn around, you don't even want to vote for him. Because Sowore might jail gbogbo wọn pátápátá ni. A lot of people will spend their time in the prison. But they don't want Sowore to be there. Sowore doesn't have the kind of money to do what the other politicians are doing. And one thing is, continue to pray and expect transformation like this. You must be crazy. You think it's prayer that is doing all this transformation? You can see the monorail. You can see the buses. Everything is working intertwined. People get paid for the job that you do. And when people say, "Hey, Koiki, why are you asking for money on the social media?" Because people are paying me for what I'm doing. It's time. Time now money, oh. Time now money. Time now money, oh. Time now money. No waka waka. No woko woko. Nigeria must break. If it doesn't break, continue to pray. Pray. Prayer is for you only, not for the country. Koiki, shut up. Let's pray for Nigeria. Shut up your mouth. Shut up your mouth. Pray for Nigeria. Come pray for Nigeria. Been praying for Nigeria since almost 63 years now. We are praying for a country that is not our own. Let us pray for Yoruba nation to come through. Pray for Biafra. Pray for Arewa. Say, Pastor Adeboye say we should pray for Nigeria. Pray for Nigeria. Come pray for Nigeria. Ni. Nigeria kọ́ Nigeria. Sori ẹni tó dé, sori ẹni tó ń lọ ẹni sìn. Sori ó lo ikab àbí kí ló máa ń pè àwọn Muslim máa ń lò yẹn. Bí ó bojú délẹ̀ mo rojú yẹn. Àwọn ọmọ ló kó lọ sí school nísìn. So many Muslims in the northern part are there. Almajiri all over the place. Anyway, mo ní láti lọ jàre and lọ prepare for studio. In 1 hour's time, I'll be back again. Shout out to everyone. One love, Yoruba nation. No going back. No going back. No going back. Bye for now.